Rí ọ. Gbé jáde lónìí, a ó sì yìn ọ́ lógo. A sì gbogbo ògo fún ọ. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe yìí o. Jẹ́ ká dúpẹ́ fún àǹfààní látàrí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù ṣe o. Ìwọ tó pọ̀ nígbà tágbára ṣe. Ìwọ tó jẹ́ agbára fún wa. Ìwọ tó jẹ́ ibi ìsádi ńlá fún wa. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa máa ṣe o. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ohun ńlá tó ń ṣe nínú ayé wa fún ètò ńlá rẹ̀. Ẹ̀mí Ísírẹ́lì, á yìn ọ́, á gbé ọ ga ní àṣálẹ́ yìí. Torí pé ó jẹ́ Ọlọ́run fún wa. Torí pé ó jẹ́ Ọlọ́run fún wa. Á gbé ọ ga. Jésù gba ọpẹ́. Jésù gba ìyìn. Jésù gba ọpẹ́. Ìwọ tó pọ̀ nípa àtàgbà, ìwọ la gbé ga. Ìwọ la yìn lógo. Fún oore gbogbo, fún oore gbogbo. Ní ìgbà gbogbo, lọ́jọ́ gbogbo lórí ayé wa. Ẹni Ísírẹ́lì, gba ọpẹ́, Olúwa gbà, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Ìwọ la fi ọpẹ́ wa fún. Ìwọ la fi ìyìn wa fún. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti yìn. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gbéga. Ẹ ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé. Jésù á yìn ọ́. Jésù á fọpẹ́ fún ọ. Jésù wá gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ fún oore tó ń ṣe. Olùgbàlà ó máa ṣe o. Somebody lift your voice, thank him for this privilege once again. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè fún oore ọ̀fẹ́ àtàǹfààní tarí gbà yìí ní ìgbà gbogbo tá a bá tọ̀ Ọlọ́run wá. Oore ọ̀fẹ́ ńlá àtàǹfààní ńlá la rí gbà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ náà. Ẹ ká dúpẹ́ fún àǹfààní náà. Ẹ ká gbéga nítorí orúkọ rẹ̀. Olúwa ṣeun. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, a dúpẹ́. Ọlọ́run, a dúpẹ́. Ẹnu Ísírẹ́lì á fi ìyìn fún ọ. Fún ìdásí ìwọ Jésù. Fún ìpamọ́ ìwọ Olódùmarè lórí ayé wa, lórí ilé wa. Ìwọ Jésù ṣeun. Ẹni Ísírẹ́lì, a yìn ọ́. Ẹni Ísírẹ́lì, a gbé ọ ga. Ẹni Ísírẹ́lì, a fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olùgbàlà fi ìyìn fún ọ. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká sì dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe. Jésù ṣe. Onífẹ̀ẹ́ jùlọ ó ṣe. Onífẹ̀ẹ́ jùlọ a yìn ọ́. Onífẹ̀ẹ́ jùlọ a gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni mọ́ Ísírẹ́lì. Ìwọ ló ní gbogbo ọpẹ́, ìwọ ló ní gbogbo ìyìn. Ìwọ ló ní gbogbo ògo. Ìdí ọpẹ́ wa rèé, àwa dá ọpẹ́ padà fún ìwọ Ọlọ́run. Fún ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Fún ńlá tó ìwọ Ọlọ́run ń ṣe lórí ayé wa. Ọlọ́run, lanu gbogbo lọ́wọ́ Ọlọ́run. Gbé Jésù ga sẹ́. Thank him for grace of love. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ àánú ńlá tá a gbà. Oore ọ̀fẹ́ ìpamọ́ ńlá. Èyí tó fi pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́, Ọlọ́run ò ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á mú ọpẹ́ wa wá fún ìwọ Jésù. Ìyìn rẹ ni ó máa wà lẹ́nu wa. Ọpẹ́ wa rèé níwájú ìwọ Jésù yìí. Thank him for the love of God towards you. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ fún àrà tó fa ayé wa dá o. Ọwọ́ agbára ẹ̀ lórí ayé wa. Ọwọ́ ògo rẹ̀ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run á fi ògo fún ìwọ Jésù. Ìyìn yẹ ọ́, bàbá.
Ìyìn ilé rẹ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Thank you, Holy Spirit. Thank you, Jehovah God. Thank you, Almighty God. Thank you, Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àtàgbára wa. Bẹ́ẹ̀ ká tó dúpẹ́ fún ohun gbogbo. Ohun tá a rò pé Ọlọ́run ti ṣe inú ayé wa. I want us to thank him. Ẹ fẹ́ ká ronú jinlẹ̀, ká wúrẹ́ ńlá o. God has been good to us. Ọlọ́run ti dára sí wa. God has been good to us. Ó dára sí ayé wa. Ìdí mo fẹ́ ká dá ọpẹ́ padà fún Ọlọ́run. Pé Ọlọ́run ó ṣe torí pé ó dára sí mi. Ọlọ́run ó ṣe torí pé ó dára sí ilé mi. Ọlọ́run ó ṣe torí pé ó dára sí ayé àwọn ọmọ mi. Olúwa dára sí wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run, mo yìn ọ́ torí pé ó dára sí mi. Ọlọ́run, mo gbé ọ ga nítorí pé ó dára sí ilé mi. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù fún dídára Ọlọ́run, fún dídára Ọlọ́run lórí ayé wa. Ìgbà ló ṣe. Ọlọ́run ó ṣe. Olúwa dúpẹ́ torí pé ó dára sí wa. Olúwa yìn ọ́ torí pé ó dára sí wa. Olúwa fògo fún ọ torí pé ó dára sí wa. Olúwa fìyìn fún ọ torí pé ó dára sí wa. Ìdí ọpẹ́ wa rèé níwájú ìwọ Ọlọ́run. A mú ọpẹ́ ìwà. Somebody begin to thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí torí pé ó dára sí ayé wa. Ọlọ́run mà ṣe torí pé ó dára sí wa. Ọlọ́run mà ṣe torí pé ó dára sí mi. Ó dára, ó dára, ó dára, ó dára, ó dára. Dára, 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 dára. Ó dára ní ilé wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù, Jésù. Jésù, Jésù, Jésù ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọpẹ́, dúpẹ́, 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 dúpẹ́ fún Jésù mà ṣeun. Jésù Olúwa ṣeun torí pé ó dára sí ilé wa. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ fún ààbò, dúpẹ́ fún ìpamọ́. Ẹ ká dúpẹ́ fún ìpèsè. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ẹ̀mí mímọ́ á gbé ọ ga. Mẹ́ta lọ́kan gbé ọ ga torí pé ó jẹ́ alágbára lórí ayé wa. Ọba tí ò fi wá sílẹ̀ fún ọ̀tá. Ọba tí ò jẹ́ kó rí bí ayé ṣe rò ó. Ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ wọ ní ọlá ilé rẹ wá. Jésù ṣeun. Ọlọ́run mi ó máa ṣe o. Jésù ṣeun. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi ògo fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Dúpẹ́ Ọlọ́run tó ṣeun, tó ṣeun fún ayé rẹ o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá wa gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Bàbá o ṣé lórí ọmọ gbogbo. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Oore tó ṣe lórí ayé rẹ ni. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga. Ẹ bá wa gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga.
Tó ṣe o. Dúpẹ́ fún àánú tá a rí gbàṣẹ́. Ẹ kó dúpẹ́ fún ògo ńlá èyí tó fi tàn mọ́lẹ̀ sí ayé rẹ sí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Jésù ṣé o, ṣé o. Olúwa àjùbà rẹ̀ ìbà. Ó ní ọpẹ́ ní ká fi wá síwájú, ó ní ká fi orin àyìn àtọpẹ́ wá síwájú. Ọlọ́run ò fẹ́ àròyé. Ọlọ́run ò ṣe nǹkan báyìí fún mi lọ́jọ́ tí mo ti ń dúró. Àpò òkè mi ì tí ì ṣe nǹkan báyìí fún ọ. Eléyìí tí mo wá ṣe yẹn kan. Èwo ló ṣe? Èwo ló ṣe? Àgbọ̀dọ̀ já bá a mú ìwà láàyè lásán, ó tó ọpẹ́ kéèyàn yíra. Ò ní wà láàyè fún ìyà o. A ní wà láàyè fún ìtìjú. Ṣùgbọ́n ó tó ọpẹ́ láti fi ọpẹ́ fún Ọlọ́run. Ó tó láti fi ìyìn fún Jésù yìí. Bẹ́ẹ̀ kó dá gbogbo ọpẹ́ yìí padà fún ẹ tó ní ọ. Ẹ ò ẹ bá ronú jinlẹ̀, àmọ́ ọpẹ́ dú. I want you to think deeply from the bottom of your heart and lift your voice to God Almighty for great things that God, Jehovah God, has been doing in your life. Ó ṣe fún wa, kò sẹ́ni tí ò ṣe fún mi. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Jésù ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Jésù ó ṣe o. A yìn ọ́ fún àánú. A gbé ọ̀gá, gbé ọ̀gá, gbé ọ̀gá, gbé ọ̀gá, gbé ọ̀gá, gbé ọ̀gá. Fọwọ́ agbára ńlá, fọwọ́ ògo. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Thank him, Lord, we thank you. Olúwa yìn ọ́, Ọlọ́run a gbé ọ̀gá. Ọba ìmọ́lẹ̀ ńlá, a yìn ọ́ ní gbogbo ọ̀nà. Ẹ o, àkàkà tán lórí rẹ lórí ayé wa. Àkàkà tán lórí rẹ lórí ayé ọmọ. Ẹ o, aláàbò Góṣẹ́nì, olùpamọ́, ọba tí ò sùn nítorí tèmi fún ìpamọ́ mi, olùpèsè ńlá, ọba tí ò jẹ́ kó rí bí ọ̀tá ṣe rò ó. Ọ̀tá rò kó bàjẹ́ yányányá, ọ̀tá rò kó dàrú, ọ̀tá rò kó dojú délẹ̀. Ọlọ́run ni ò gbàṣẹ́. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ tó ní sí wa. Bẹ́ẹ̀ ni a sì pé, bẹ́ẹ̀ ni a sì yẹ, ṣùgbọ́n ó fẹ́ wa. Ó ṣé, ó ṣé bàbá, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fi ògo fún Jésù, fi ògo fún ẹni tó pọ̀ ní pàtàgbára. Ọlọ́run mà ṣeun, Ọlọ́run ó mà ṣeun, Ọlọ́run ó mà ṣeun. Alágbára gíga ó ṣeun, alágbára gíga ó ṣeun. Ọlọ́run ìmọ́lẹ̀ ó mà ṣeun, Ọlọ́run ìgbàlà ó ṣeun, Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣeun, Ọlọ́run ó ṣeun, olùgbàlà ó ṣeun, Ọlọ́run ó ṣeun. Ayọ̀, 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 ayọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayọ̀ ọba mímọ́, ayọ̀ olóore wa, èmi yìn olùgbàlà, ọba tó ṣàgbára wa. Thank him. Àwa yìn ọba mímọ́, àyìn olóore wa, àwa yìn olùgbàlà, ọba tó ṣá. Àwa yìn ọ́ bàbá, yìn ọ́ ọba mímọ́, yìn ọ́ olóore wa, àyìn ọ́ olùgbàlà, ọba tó ṣá. Àwa yìn ọ́ bàbá, àyìn ọ́ ọba mímọ́, yìn ọ́ olóore wa, yìn ọ́ olùgbàlà, ọba tó. Àwa yìn ọ́ bàbá, yìn ọ́ ọba mímọ́, àyìn ọ́ olóore wa, àwa yìn ọ́ olùgbàlà, ọba tó ṣàgbára wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, thank him for that great love for your life. Begin to appreciate him. Thank him for uncountable love. Ìfẹ́ tó ní sí wa, ìfẹ́ tá a lè kà tán ni. Thank you, Lord Jesus, for the grace of his spirit and power. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa. Lord, I thank you.
Lord, I worship you. Lord, I give that praise to you. Lord, I honor you. I say thank you to you, O God. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Olùgbàlà, ó ṣé. Olùgbàlà, yìn ọ́. Olùgbàlà, fi ọpẹ́ fún ọ. Olùgbàlà, fi ògo fún ọ. Thank him for what God is doing in your life. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa. Thank him for what the Lord will do right now. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò sì ṣe. Thank him for the love of God ètò yí ayé rẹ ká. Thank you, Lord, for the blessing of God. Ẹ ká dúpẹ́ fún ìbùkún Ọlọ́run ní gbogbo ọ̀nà. Thank you, Lord, that you always been there for us. Ẹ ká dúpẹ́ pé ó wà níbẹ̀ fún wa. Thank you, Lord Jesus. Ọlọ́run, a yìn ọ́ o. Thank you, Holy Spirit. Ẹ̀mí máa gbé ọ ga. Thank him from the bottom of your heart, láti inú ọkàn rẹ sẹ́. Lift your voice and appreciate him for the goodness. Say with thanksgiving, let your request be known to him. Fẹ́ kó wá fi ọpẹ́ yẹn fún. Ẹ fi ọpẹ́ wá síwájú Olúwa. Thank him. Come before him with thanksgiving. Enter his court with praise. Ẹ wọ àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Thank you, Lord Jesus. Ó ṣé, Olúwa o. Ó ṣé pẹ̀lú sùúrù rẹ lórí ayé mi. Ó ṣé pé kó fẹ́ràn mi. Thank you for that good thought towards me. A dúpẹ́ fún ètò rere rẹ ètò ní fún ayé mi. Jésù, ó ṣé o. Thank you for the victory that you will give me today. Dúpẹ́ fún ìṣẹ́gun tó fún mi ní àṣálẹ́ yìí. Thank him for your word. For the a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ, yeah, that it will come to pass in my life. Ìjọ wá sí ìmúṣẹ nínú ayé mi gbogbo. Somebody lift your voice and thank him. Let's bless the Lord. Let's worship him. Lift your voice in honor to his name. Ẹ ká gbóhùn wa sókè fún ìyìn fún orúkọ rẹ̀. Thank you, Lord Jesus. Thank you, Lord, that you have been good to all. A dúpẹ́ pé ó dára sí wa o, ní gbogbo ọ̀nà ló ti dára. You are good, you are great, you are wonderful God, you are powerful God, you are glorious God. A dúpẹ́ fún ògo àtẹwà rẹ. Ọlọ́run máa ṣe o. Ọlọ́run Ísírẹ́lì, ó ṣé. Thank you, Lord Jesus. Olùgbàlà, ó máa ṣe o. Thank you, Lord Holy Spirit. Ẹ̀mí máa yìn ọ́, ẹ máa yìn ọ́, ẹ máa gbé ọ ga, ẹ máa fi ọpẹ́ fún ọ, ẹ máa júbà rẹ. We thank you, Lord, for what you are doing. We thank you, Lord, for the grace of your power. A dúpẹ́ fún agbára ìwọ Ọlọ́run. Thank you, Daddy. Thank you, Jesus. Thank you, Lord, the Rock of Ages. Thank you, Lord, our place and strength of power. A yìn ọ́, ìwọ agbára wa. A yìn ọ́, ìwọ ìyìn wa. God patita ribaya. Thank you, Holy Ghost. In Jesus' name, our King, we pray. Just begin to ask the Lord, that the Lord God of heaven to forgive every sin. Ẹ ká gbóhùn wa sókè pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. All our sins, all unrighteousness, gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú Olúwa. In any areas of life that we have sinned against God, ní gbogbo ọ̀nà tá a ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Let us begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive those sins. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. All my sins, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Ẹ ká pe orúkọ Jésù. All my sins before you. Ìwọ ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Somebody, let's begin to confess those sins. Ẹ ká let's begin to acknowledge that very sin. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dí mi lọ́wọ́ tí ò ń jẹ́ kí n gbóhùn Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mí. Àìṣedéédé mi gbogbo. All my sins, all my iniquities, all my trespasses, all my transgression. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi èyí tí ò ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. That will not allow me to experience the presence of you. Èyí tí ò jẹ́ kí n rí ògo àtẹwà rẹ̀. Somebody open your heart to God. Ẹ ká gbàdúrà kó sọ fún Ọlọ́run. The Lord God of heaven to forgive those sins. Pé kí Ọlọ́run Ísírẹ́lì kó dárí gbogbo àìṣedéédé jì. All of our sin. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo níwájú Ọlọ́run ní àṣálẹ́ yìí. Ask the Lord to forgive. Olúwa, dáríjì mi. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Somebody pray. Gbogbo àìṣedéédé mi, confess your sin. Acknowledge your sin before him. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Nígbà bàbá ó sàtẹ́wà. Gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ náà. Deliver me from the power of that sin. Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ náà borí ọ̀nà mi mọ́. Don't let that sin overcome my way anymore. Ask the Lord, give me that victory. Ẹ̀ṣẹ̀ náà kó di asán nínú ayé mi. Ask the Lord to ask for the victory of God. Ẹ bèrè fún ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀ yẹn. Ìkàbàbà sùtọ̀yàbà. Ask for victory ní orúkọ Jésù. Ask for victory over that sin in the name of Jesus.
Ẹ gbàdúrà kọ́lọ́run kó wọ̀ yín ní agbára ńlá. Tell the Lord to empower you to have victory over sin, over flesh, láti borí ẹran ara, èrò ẹran ara, ìṣe ara, the thought of flesh, the mind of flesh, the things of flesh, the act of flesh, ìṣe ẹran ara. Ask the Lord, give me victory. Fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. All things that make you to be far away from me. Olúwa, mú kúrò nínú ayé mi. Gbogbo tó mú ọ jìnnà sí mi. Ní orúkọ Jésù, máa tó tó lé abá. Olójú ẹlẹ́ṣẹ̀ ò lè rí. Lord, jẹ́ kí n rí àánú rẹ̀. Let me see your mercy, O God. Ẹ gbàdúrà, ẹ pe orúkọ Jésù. Jẹ́ n rí àánú rẹ̀. Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Jẹ́ n rí àánú rẹ̀. Materia mamosata. Jẹ́ n rí àánú rẹ̀. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ̀. Let me experience your mercy. Àánú rẹ̀, àánú rẹ̀, àánú rẹ̀. Your mercy, O God. Somebody pray that prayer. Your mercy, O God. Gbàdúrà kó sọ fún Ọlọ́run. Àánú rẹ̀ mò ń fẹ́. Olúwa, mò ń fẹ́ àánú ńlá látọ̀dọ̀ rẹ sẹ́. I need your mercy. Mò ń fẹ́ àánú ńlá. I need your mercy. Béèrè fún àánú ńlá yẹn. Olúwa, mò ń fẹ́ àánú. I need the mercy of you, God, in my life. Ní ọ̀nà mi. As you know my ways. Have mercy, O God. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Ọlọ́run, lanu gbàdúrà kó pe Jésù. Open your heart to God. Open your mind before Him. Ekadalima azayawo. The Lord God of heaven to have mercy in the name of Jesus for divine visitation for your life. Fún ìbẹ̀wò ọ̀run fún ayé mi. Ọmọlọ́run, lanu gbàdúrà for divine visitation for my children. Fún ìbẹ̀wò ọ̀run fún ayé àwọn ọmọ mi. Ọmọlọ́run, lanu gbàdúrà orúkọ Jésù. My Lord, I need your divine visitation. Mo ní ìbẹ̀wò Ọlọ́run ní àṣálẹ́ yìí. Somebody pray that prayer. Maziko tori amakayaba. Lezunto kore egalaba. Sọ fún Ọlọ́run, òun fẹ́ ìbẹ̀wò ọ̀run. I need divine visitation that will transform my life. Èyí tí ó mú ayé mi yí padà, tí ó mú ìpín mi yí padà. That will change your story. I need your divine visitation. In Jesus' name we pray. Tell the Lord, let your blood wash me. Olúwa, ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, call the name of Jesus. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. As the blood of Jesus Christ begin to wash. Ohun tó lè wẹ̀yàn mọ́ nìyẹn. Wash me in your blood. Olúwa, wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ rẹ. Nínú ẹ̀jẹ̀ Jésù, in the blood of Jesus, I dip myself. Nínú ẹ̀jẹ̀ Jésù mo ríra mi bọ̀. He said, if I can see the blood. Ó ní tó bá lè rí ẹ̀jẹ̀ náà. And the blood was shed on the cross of Calvary. Ẹ̀jẹ̀ náà ta sílẹ̀ lórí, wọ́n tẹ̀ ẹ̀jẹ̀ náà sílẹ̀ lórí àgbélébùú. He said, if I can see the blood. Ó ní tó bá lè rí ẹ̀jẹ̀ náà. Yíká pàtó yaba. Wọ́n ń dá yaba gàdàbà. Rì mí bọ́nú ẹ̀jẹ̀ rẹ̀. Àǹdàbà. Olúwa, rì mí bọ́ níbú ẹ̀jẹ̀ rẹ̀. Soak me, dip me in your blood. Matayaba. Sàmì ẹ̀jẹ̀ rẹ̀ sí mi lára. Mark me with your blood. If God can see the blood today, mercy will speak over your life. Tó bá lè ro ti ẹ̀jẹ̀ lórí ayé rẹ lónìí, àánú ó fọhùn. Mercy will speak concerning your family. Somebody pray. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ, ti ẹ̀jẹ̀ rẹ ní kó rò lórí ayé mi. Somebody pray the blood of Jesus. Plead for that blood in Kata so the blood can speak better thing into your life. Kí ẹ̀jẹ̀ náà lè fọhùn rere sínú ayé rẹ lónìí. Matalima osata. That the blood made kapaya speak great things in your life. Kí ẹ̀jẹ̀ náà lè fọhùn ńlá sínú ayé rẹ. Somebody plead in that nana, if I can see the blood. Tó ń bá lè rí ẹ̀jẹ̀ náà, Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù ó yá ṣàn nínú ayé àwọn èèyàn yìí. Mikatayabagaba. The blood of Jesus manifest in the life of this one, O God. Nínú ayé wa lọ́nà ọ̀nà wa, ẹ̀jẹ̀ Jésù, the blood of the Lamb. Somebody pray. Let the blood of Jesus begin to speak concerning you. Begin to speak concerning your life. Kó bẹ̀ sí fọhùn torí ayé rẹ. Kó bẹ̀ sí fọhùn torí ayé ọmọ rẹ. Kó fọhùn torí ọ̀nà rẹ gbogbo. In Jesus' name we pray. Tell the Lord, the blood of Jesus remove every evil mark from me. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo àmì àbàwọ́n rẹ́ lórí ayé mi. Let the blood of Jesus remove the evil mark from you. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó mú gbogbo àmì òkùnkùn rẹ kúrò lórí ayé mi. That evil mark that delay blessing, àmì yẹn, the mark that delay glory, that mark ètò ìjẹ́kiri yẹn wá, ẹ pé orúkọ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù, mú àmì kúrò lórí ayé mi. Can you lift your voice and begin to pray? In the name of Jesus, let the blood of Jesus begin to remove every evil mark from me. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀rẹ̀ sí mú àmì ìkàdórí ma ó sotóyàbá ripotóyàmá. Ọmọ náà ńlá ló gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó mú àmì ọ̀tá kúrò nínú ayé rẹ. To remove every evil mark from you in the name of Jesus. To remove the mark of failure from you. Ẹ̀jẹ̀ Jésù, mú àmì ọ̀tá kúrò nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù. Somebody pray. Open your heart to him. Ẹ pé Jésù yẹn rà kí ẹ̀jẹ̀ Jésù kó mú àmì ọ̀tá kúrò nínú ayé rẹ lónìí. Let it remove the evil mark from you today in the name of Jesus. Let it remove the mark of failure from your life. Ẹ̀jẹ̀ Jésù. Mateka doria makayabo. Ọlọ́run lanu gbàdúrà. Ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn lè prendo ṣúkàtẹ́lẹ́bọ̀ materia makalebo. Somebody pray. Ẹ̀jẹ̀ Jésù lè prendo ṣúkàtẹ́lẹ́bọ̀. Ẹ̀jẹ̀ Jésù, mú àmì ọ̀tá kúrò nínú ayé mi. Every evil mark from me today, every evil mark from my life. Madeka doriaba. Ẹ̀jẹ̀ Jésù kó mú kúrò. Somebody pray. Ẹ̀jẹ̀ Jésù, the blood of Jesus, every evil mark, every mark nínú àdàmà, gbogbo àmì ìdánimọ̀ fún òkùnkùn ní orúkọ Jésù. Ìkàpàtẹ́lẹ̀ ara wa. The blood of Jesus, wipe it off. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo àmì rẹ́, gbogbo àmì, every mark of enemy in my life, every mark of enemy upon my children. Ẹ̀jẹ̀ Jésù, parẹ́. Somebody pray that the blood of Jesus to wash it away. The mark of failure, the mark of disappointment in your life right now. Let the blood of Jesus begin to wipe it off. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ parẹ́ gbogbo àmì ìtìjú, that mark of failure, that mark of shame, gbogbo àmì ìfàsẹ́yìn, the mark of delay ní orúkọ Jésù nínú ayé mi lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù, parẹ́. Ẹ̀jẹ̀ Jésù, parẹ́. Ẹ̀jẹ̀ Jésù, parẹ́. Plead the blood of Jesus over your life. Ẹ bèrè fún ẹ̀jẹ̀ náà ó bẹ̀rẹ̀ sí pa gbogbo àmì ẹrẹ́ o ní orúkọ Jésù. Plead the blood of Jesus over your life to begin to wash away the mark that delay the blessing, that deny the glory. Èyí tó tí ò jẹ́ kíyàn ní ìyanu. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo àmì rẹ́, gbogbo àmì kámì lórí ọ̀nà mi gbogbo, gbogbo àmì kámì nínú ilé mi. The mark in your life, the mark life of your children, the mark in your marriage, gbogbo àmì náà, ẹ̀jẹ̀ Jésù, parẹ́. In Jesus' name we pray. Say, Lord, this tonight, visit me. Bẹ̀ mí wò nínú àánú rẹ ni. Olóhùn ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, bẹ̀ mí wò nínú àánú rẹ. Lord, visit me in your mercy. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Psalm 25 verse 4 say, "Show me thy path, show me thy way, O Lord, teach me thy path." Kọ́lọ́run kó bẹ̀ ọ́ wò, kó fi ọ̀nà hàn ọ́. In his mercy, kó fi ọ̀nà àṣeyọrí hàn ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní wá kiri ọ̀nà ìbùkún yẹn tó ń wá kiri, kọ́lọ́run kó fi hàn án. The Lord should show you that path to your blessing, to your glory, ọ̀nà tó gbà tó fi dé ibi ìyanu. Olúwa, fi àánú ńlá bí ayé mi wò. Olúwa, fi àánú ńlá wo ayé mi lónìí. Somebody open your mouth and begin to pray. In the name of Jesus. In the name of Jesus. My Father, I need your mercy. Visit my life in your mercy to heal me tonight. Láti wò mí sàn ní àṣálẹ́ yìí ní parosotoyaba. Visit me in your mercy. Yíká bàbá, bẹ̀ mí wò nínú àánú rẹ. Lè pẹrẹ pàtẹ́yàbá. Ọmọ ńlá ló gbàdúrà orúkọ Jésù. The Lord should visit your life in His mercy. Matotolia makakaba. Ikaparosotoyaba. Masoto teyabo. Somebody pray, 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 pray. The Lord God of heaven to visit your life. Nínú àánú rẹ̀, Olúwa, bẹ̀ mí wò nínú àánú rẹ̀. Bẹ̀ṣẹ̀ mi wò. Bẹ̀ṣẹ̀ mi wò. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ gbogbo ló ti lọ́dún ayé mi. Everything that been scattered. Gbogbo tó tí ò tò, Olúwa mi tò lónìí. Gbogbo tó ti ta kókó. Thing that enemy have tied together. Gbogbo tó ti tó táyé ti dàrú. Olúwa, bá mi tú ayé mi tò lónìí. Olúwa, bá mi tú kí jújú Ayé rẹ kó parẹ́. The void in your life, let it disappear. Darkness in your life, let it disappear. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, tó ti ta kókó nú ayé mi, yanjú ẹ̀. Let God settle that thing that been difficult in your life, that have been making itself tough in your life. The Lord you are going to settle it. That Lord, in this prayer, ohun tàbí kókó tó ta kókó nú ayé mi, lórúkọ Jésù, gbogbo ohun tó ń le, gbogbo ohun tó ń múra rẹ̀ tó ra rẹ̀ mú, Olúwa fara rẹ̀ hàn. Let God settle it tonight. Somebody pray in the name of Jesus. My Father, my Father, begin to settle it. Gbogbo tó ta, gbogbo táyé ti dàrú, gbogbo tí ọ̀tá gbẹ́sẹ̀ lé, Olúwa yanjú ẹ̀, Olúwa yanjú ẹ̀, Olúwa yanjú ẹ̀, Olúwa yanjú ẹ̀. Ọlọ́run lánàá, gbàdúrà orúkọ Jésù. The Lord God of heaven will settle it. Father, settle it. Father, settle it. Ẹ máa yanjú ẹ̀ lónìí. Ẹ máa yanjú ẹ̀ lónìí. Ẹ máa yanjú ẹ̀ lónìí. Làbẹ́rùn sótóríàbà. Somebody pray. Let God of heaven settle it in the name of Jesus. Let God of heaven settle it in the name of Jesus. Let God of heaven settle it. Somebody pray. Open your heart to God. Lift your voice to Jesus. The Lord God of heaven to settle it in the name of Jesus. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Let God settle your case in the name of Jesus. That difficult situation, that impossibility situation, let God of heaven visit you tonight. Kọ́lọ́run kó bẹ̀ ẹ́ wò lónìí. Let God of heaven visit your life. Kọ́lọ́run kó bẹ̀ ilé rẹ wò lónìí. Ilé rẹ tó ń fẹ́ àtúnṣe yẹn. That your life that need a transformation. Ní orúkọ Jésù. Ayé ọmọ rẹ tó ń fẹ́ àtúnṣe. The life of your children that need a touch of God. Let God of heaven visit it. Ní orúkọ Jésù. Olúwa bẹ̀ ayé mi wò. Ẹ̀yin ogun ọ̀run, bẹ̀ àgọ́ ara mi wò. Visit my body, O God. Visit my life, O God. Lift up voice for divine visitation of the Lord. Ẹ bèrè fún ìfọwọ́kàn Ọlọ́run. Ẹ bèrè fún ìfọwọ́kàn agbára rẹ̀ ní orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa agbára. Olúwa bẹ̀ ayé àwọn èèyàn yìí wò ní àṣálẹ́ yìí, bàbá. Ní orúkọ Jésù. In the name of Jesus. Visit my life. In Jesus' name we pray. Bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ wálé mi o, wálé mi o, wálé mi o. Óyá óyá, bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ wáyé mi o, wáyé mi o, wáyé mi o. Bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ o, orí mi o, kò gbúdọ̀ gbàgbọ́dé orí mi o láyé orí wa o. Óyá óyá, bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ lórí ọmọ o, ayé mi o, lórí iṣẹ́ wa, ayé mi o, ayé mi o. Bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ o, wáyé mi o, Olódùmarè, wáyé mi o, kábíyèsí, wáyé mi. Bàbá, fẹ̀jẹ̀, bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ wáyé mi o, láyé mi o, Olódùmarè, wáyé mi o. Lift the blood of Jesus. Wáyé mi o, bàbá, wẹ́ṣẹ̀ mi o, Olódùmarè, wáyé mi o. Óyá óyá, bàbá, fẹ̀jẹ̀ rẹ̀ wáyé mi o, wáyé mi o, wáyé mi o. Ẹ porúkọ Jésù. Gbogbo tó ń ṣe tiẹ̀ nú ayé mi jáde. Whatever thing that is not of God in my life, let it come out in Jesus' name. Mo fẹ́ kí èèyàn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi. Ọ̀tọ̀ Ọlọ́run kọ́ ni failure. The failure is not of God. It's not of God. It's not of God. Disappointment is not of God. Ó yá, kó bẹ̀ sí jáde. Kó bẹ̀ sí jáde. Gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ yẹn, ní orúkọ Jésù, kó bẹ̀ sí jáde. You begin to tell the Lord that barrenness, that delay, delay of fruitfulness. Ní orúkọ Jésù, delay, disappointment, ó kò ń ṣe ti Ọlọ́run. Jáde, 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 jáde. Àmọ́ Ọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Ìfàsẹ́yìn, backwardness, stagnancy, delay in any form, ekapatoria maka, not achievement, not achievement today. Àrí ohun rere tọ́ka sí, kó bẹ̀ sí jáde, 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 jáde. Ẹ pe orúkọ Jésù.
Matoria mataparosotoyaba. Let the battle of your life, let the struggle of your life. Gbogbo tó ṣẹlẹ̀ ní ayé mi tó ń ṣe Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí parẹ́ ní ayé àwọn ọmọ mi. Somebody pray to God. You know what is going on in your life. Ìwọ ló mọ tó ń ṣe ẹ̀yẹ o. Ní orúkọ Jésù, òun náà mo fẹ́ kó ké pe Ọlọ́run lórí. I want you to tell the Lord concerning that matter, concerning that case, ní orúkọ that you are asking for solution. Èyí tó ń béèrè fún ìyanjú ní orúkọ Jésù. Ohun tí ò ṣe ṣe Ọlọ́run jáde. Ìwọ àìsàn náà àgọ́ ara jáde ní orúkọ Jésù. Ìwọ ìtìjú jáde ní ayé mi. Ìwọ ogun ẹ̀gàn jáde. Ìwọ ogun ẹkún jáde ní orúkọ Jésù. Somebody pray, let those things begin to disappear. Materia mako parakaba. Somebody pray ní orúkọ Jésù. Let those things begin to disappear. Kó bẹ̀ sí pòórá, kó bẹ̀ sí pòórá, kó bẹ̀ sí pòórá, kó bẹ̀ sí pòórá. Let those things begin to disappear from your home, begin to disappear from your life. That very situation of your life that you don't want, that you find yourself nínú ipò tó fẹ́ ló bára rẹ, ní orúkọ Jésù, kó pòórá ní orúkọ Jésù. Ogun ẹ̀gàn, ogun ìtìjú, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. I will just mention one thing and I want you to think about it. Today is 19 and yesterday is 18. The day before yesterday is 17. But the day before, on the 16th, which I don't know whether today is Tuesday. So the 16 should be around maybe Friday. I don't know. Just think about 16. Look back to 16. Ǹjẹ́ ó ní ìtumọ̀ ní ayé rẹ bí? Do you have any meaning to you? 16. 16. Like I know what I'm talking about. Me, I'm just trying to, when you look about 16, 16, when you look at 16, like yesterday is 18, day before yesterday is 17. So that should be on Saturday. If I look at dates very right. So just think about it. What about just think about 16. I will just hold on to that before I go further on that. Hallelujah. Saturday, yeah, okay. This Saturday, this past Saturday, 16. Okay. Just look personally to you. Is that you need to must you know, I know what I'm talking about. But to think about like certain days in my life, like, oh, 16 is a unique day for me. Is this, that. Hallelujah. Lift your voice and begin to pray and talk to God. Olúwa yanjú ọ̀rọ̀ mi sẹ́. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. That is settle my case tonight. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa bẹ̀ ilé mi wò. Olúwa bẹ̀ ọ̀nà mi wò. That visit me, O God. Gbogbo ohun tó ń ṣe tiẹ̀. Whatever thing that is not of God in my life. Wọ́n tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi jáde. Every strange power. Gbogbo agbára kágbára. Every strange spirit. Gbogbo ẹ̀mí kẹ́mí in operation at work ní nínú ètò ìṣiṣẹ́. Let them begin to disappear. Kó bẹ̀ sí jáde, kó pòórá. Iṣẹ́ òkùnkùn di asán o. Iṣẹ́ òkùnkùn di asán. Ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà. Ó yá, lórúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn di asán ní orúkọ Jésù. Materia nana makata. Leprondo sukotoyaba. Matoke rabateyaba. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run. Things that not of God in my life. Gbogbo tó ń ṣe tó lóògùn nínú ọ̀nà mi. Nínú ayé mi, gbogbo iṣẹ́kíṣẹ́. Gbogbo nǹkan, whatever thing that is happening in your life is not of God. Let it begin to disappear. Let it begin to disappear. Ìwọ ẹ̀mí ìbínú, the spirit of anger, ó yá jáde. Somebody pray. Lapatoyaba. Gbogbo agbára ṣeṣe ní orúkọ Jésù. Somebody lift your voice. Let those things begin to pack their load and live your life. Live our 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 life. In the name of Jesus. Somebody pray, pray, pray. Mateka dotata. Ratato katagala. Lemprondo sukete. Tell those things to pack his load and begin to live your life now. Ẹ sọ fún gbogbo agbára yẹn, gbogbo ipá yẹn kó gbé ẹrù rẹ̀, ó bẹ̀ sí jáde, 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 jáde.
Jáde. In the name of Jesus, let those things begin to pack their load and begin to live your life now, your home now, your marriage now, your children now, your work now. In the name of Jesus. Somebody pray. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run. In Jesus' name we pray. Somebody pray. Mú mi jáde bí tí mo wà yìí. Bring me out of this place. Ẹnìkan gbàdúrà. Ẹni tó ń jù kòtò. Ẹni tó ń jù kòtò. Somebody that have been put in the pit. Olúwa mú mi jáde bí tí mo wà yìí. Joseph wọ́n kàn jù sí kòtò. Wọ́n ju Joseph sí kòtò. Hallelujah. O ò ní bọ́ kòtò ayé. You will not fall into the pit of enemy. Ẹnìkan gbàdúrà. Mú mi jáde bí tí mo wà yìí. Bring me out of this place. Bring me out of this place. Do you know that what the enemy is doing in our life? He will hold your spirit. So when your spirit of man is holding down, there is no way that the physical body can move forward. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ they hold people's spirit, but the physical body cannot move. Torí both work together. That's why you can see stagnancy. Oh, I'm trying my best to do this. That's why you can see failure in life of people. It's not they are not doing what they're supposed to do, but their spirit man has been held down. Ẹ̀mí inú ẹ̀mí wọ́n ti ju ẹlòmíì sílẹ̀. I told you the Lord showed me one thing one day. That's why I know about the thing very well. You know, that the things of the spirit is beyond what you think. That things are going on in the spirit that will not allow. Many things has been settled in the spirit already. Wọ́n ti yanjú nǹkan míì nínú ẹ̀mí wáwátá. Ìmúṣẹ ẹ̀ ló kọ̀ kù, ìfarahàn ẹ̀ ló kù. Jọ́sìn kò ṣe wẹ́rẹ́kẹ́tẹ́. Ah, wọ́n ti parí ẹ̀ already. That thing has been finished already. Whatever that have been concluded, finished, that have been thrown away in your life in the spirit, heaven will visit you. I want you to open your mouth and pray. Olúwa mú mi jáde ibi tí mo wà yìí. Bring me out of where I am. Mú iṣẹ́ mi jáde. Mú iṣẹ́ ọwọ́ tó mú Joseph jáde nínú kòtò táyé kọ́ jù sí. Joseph was thrown into a pit. The Lord brought him out. Ó mú jáde. Ẹ òkun tó tà sóko ẹrú kejì. From one problem to another. But I pray today, your problem will come to an end. Ọmọlọ́run lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù yẹn. Olúwa mú mi jáde ibi tí mo wà yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n jáde. I want to come out of this where I am. Ní orúkọ Jésù. Ẹ mú mi jáde kúrò ní kòtò àìsàn. Ẹ pe orúkọ arákùnrin ọba yín lọ bèrè. Oníṣòwò lè òun lè bọ̀ nínú àìsàn yìí. Ọlọ́run ló ti gbàgbé ẹ̀. Àìsàn yìí ni ó kù sí. Nínú àìsàn yìí ló sì kù sí. Ẹ pe orúkọ Jésù. You are coming out. Máìlì màkàlì màsáìdà. Ẹ pe orúkọ nínú ipò tí mo wà yìí o. Nínú ipò àìní yìí. Somebody pray. Let me come out. Ní orúkọ Jésù, begin to come out of that pit. Olúwa mú mi jáde ibi tí mo wà yìí. Somebody pray. Ó lè má yẹ ọbí tó wà. Sọ fún Ọlọ́run, Olúwa mú mi jáde ibi tí mo wà yìí. Bring me out where I am. Ibi tí ò tẹ́ mi lọ́rùn yìí. Ibi tí ò yá ayé mi tí mo wà yìí. Somebody pray. Let me come out. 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 Let my work come out. Nínú kò tí mo wà yìí. In this pit, oh God. Nínú kòtò yìí, Olódùmarè. Olúwa mú mi jáde ibi tí mo wà yìí. Somebody pray. Èèyàn kan gbàdúrà. Olúwa mú iṣẹ́ mi jáde. Olúwa mú ọmọ mi jáde. Olúwa mú ilé mi jáde. Ọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù. Olúwa mú ọ̀nà mi jáde. Olúwa mú ilé mi jáde. You must come out. It is only the power of God that can bring you out. Agbára Ọlọ́run nìkan ló lè mú ẹ jáde o. Ní orúkọ Jésù, mú mi jáde. Olúwa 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 mú mi jáde. Let me come out to God. Somebody pray that prayer. Olúwa mú ìpín mi jáde. Olúwa mú ilé mi jáde. Olúwa mú ọ̀nà mi jáde. Olúwa mú iṣẹ́ mi jáde. Olúwa mú ayé ọmọ mi jáde. Lift your voice to pray. Ọmọlọ́run lanu gbàdúrà yẹn. The Lord God of heaven to bring you out in his power. Nínú agbára rẹ̀ kó mú ọ jáde. Nínú agbára májẹ̀mú rẹ̀. In the power of his covenant. Agbára májẹ̀mú rẹ̀ kó fi mú ọ jáde. Somebody pray that prayer. Èèyàn kan gbàdúrà yẹn. Màsí tetele manele mayalori ababusateleba le prendo sikelebo. Àwọn Ọlọ́run lanu gbàdúrà. Agbára jíde kó mú ọ jáde o. Let the power of God bring me out. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus. Every power that say no, that is silent that power tonight. Gbogbo agbára tó ló tì. Every power that against your coming out. Gbogbo agbára tó ń bínú ìjáde mi. Gbogbo agbára, gbogbo ipá ènìyàn tó ló tì fún ìtẹ̀síwájú yẹn o. Pé níbi tí mo ti wà, mi ò ní jáde bẹ́ẹ̀. Gbogbo ìṣe ẹni bí, gbogbo tó ń bẹ ní àyíká, gbogbo tó ń fi àyè gba àwọn èèyàn láyé, tí ò ń fi àyè gba àwọn èèyàn, tí ò fi àyè gba èèyàn láyé láti jáde, Olúwa bá agbára náà jẹ́. That thing that don't want to allow, that thing that don't want to allow the progress to manifest. Gbogbo agbára èyí tí ò fẹ́ fi àyè gba èèyàn láti jáde, agbára náà ó tẹríba. Gbogbo agbára tí ò fẹ́ fi àyè gbà láti sàn, gbogbo agbára tí ò fẹ́ fi àyè gbà mí láti ní owó, to be blessed, to be rich, nígbà bàbá to empower, gbogbo agbára tí ò fẹ́ fi àyè gbà láti sìn ọ́ lótìtọ́ àti lódodo, in truth and in spirit, gbogbo agbára náà, lórúkọ Jésù, Olúwa tẹ̀lé agbára náà bá. Oyè, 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 lanu ẹ gbàdúrà. Orúkọ Jésù. Eli amanda yamba sirama. Somebody pray. Gbogbo agbára tó fẹ́ fẹ́ ìgbà ìwòsàn mi ní poli amateriaba. Somebody pray. That power that don't want to allow it. Gbogbo agbára tí ń bẹ ń dù, gbogbo agbára tí ń bẹ ń jìjàkadì rẹ̀ lè tẹ́lẹ̀, that is fighting it now, that is going against it, that is saying no to it. The atmosphere that you are in, the surrounding that you are in, ní gbàgbègbè bí tó wà, ohun tó yẹ ọ̀ka yẹn, gbogbo agbára tó fẹ́ fi àyè gbà yánu yẹn, wà agbára yìí ní orúkọ Jésù ọmọ Ọlọ́run alààyè, ó yá, gba ìgbiná o. Sọnù, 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 sọnù. Let that power be begin to consume by fire. Agbára náà kó bẹ̀ sí lánàá. Gbogbo agbára tó fẹ́ gba ìgbà ìgbéga mi ní orúkọ Jésù, gbogbo ohun ènìyàn, every voice of a man, gbogbo ìṣe ènìyàn, every act of a man that don't want to allow this progress in my life, tó fẹ́ fa ìgbà ìtẹ̀síwájú inú ayé mi, ní orúkọ Jésù, ìwọ agbára náà, this power be consumed by fire. Somebody pray. This power be destroyed by fire. Gbogbo agbára tó múlẹ̀, that is making it difficult, gbogbo agbára tó mú nira fún ayé mi lónìí, in the name of Jesus, gbogbo ìṣe nẹ̀mẹ́nẹ́mẹ́kẹ́ èyí tó fẹ́ sọ ẹ́ di aláìmọ̀ṣe ènìyàn, ní orúkọ Jésù, agbára náà kó di asán. Gbogbo májẹ̀mú tí ò fẹ́ bá ìgbà yà wọ́n máa mi yìí, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, whatever that don't allow my miracle to happen, ẹ tẹríba níwájú Olódùmarè lónìí. Let them surrender at the feet of Jesus Christ tonight. Gbogbo agbára tí ò fẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, ẹ tẹríba níwájú Olódùmarè lónìí. Do you know what you need in life? I don't know whether you know what you need. Mi lérò mi mọ̀ bóyá ẹ mọ̀ tẹ́ ẹ fẹ́. If you know what you need, you know where you're supposed to be. Tẹ́ ẹ bá mọ̀ tó yẹ kébi tẹ́ ẹ wà, ẹ wá sọ fún Jésù, and but you are not there. Ẹ sí níbẹ̀. One there many reasons that can be that you are not there. Ọ̀pọ̀lọpọ̀ ìdí ló lè wà tí yóò fi débẹ̀. Àìmọ̀kan lè mú yàn kó má débẹ̀. Àìṣe ohun tó yẹ kéèyàn ṣe, not doing the right thing, ó lè má jẹ́ kéèyàn débi tó yẹ kó dé. Àìlóye, not with lack of knowledge, ó lè fa ẹ̀rọ. And another thing that I want to add to it, ọ̀tá, which is also is one of those things, major things that is not allowing people to have things that is supposed. Sátánì kò fẹ́ kéèyàn ní ohun tí yẹ kéèyàn ní, because if you know that you have what you have, you're able to, if you are a child of God, you serve God better. Kí ló yẹ fi jẹ́ ń yà? If you have money, you will not go and steal. Hallelujah. If you have money, you will not go and steal. Ọ̀pọ̀lọpọ̀ lójú kòkòrò tẹ́mi ojú kòkòrò bàbá ẹlòmíì ìjà o. If covetousness don't trouble someone's life. Hallelujah. Tó bá lówó, ò ní lọ jalè náà. Ẹlòmíì tó ní, there is no sugar daddy, no sugar mom. Hallelujah. Why? Because they want to give you except something else again. Hallelujah. Hallelujah. Praise the Lord. There are many things that if you have, that also that, oh, that you will not able to go that route. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ò ní nǹkan yẹn that makes them to go that route. Ló mú wọn gba ọ̀nà tán gbà yẹn. Hallelujah. Praise the Lord. So Satan knows that. That's why he's fighting those things for you not to have it. Kí àpé kí ni kí mo ṣe fún Sátánì tí ò fẹ́ kí n ní àṣeyọrí? Because you know if you have Success in life, there's no need to sin. There's no need to do that wrong thing that ẹlòmíì ò ní jalè lẹ́kọ̀ọ́ owó wà débi ò bá pa kí fẹ́ mú jalè. But that's why we need the Spirit of God. In other circumstances, we just have to serve the Lord and obey the voice of God. Hallelujah. So Satan knew very well if I allow the blessing, máa kàn máa sin Ọlọ́run lọ ni. Torí ohun tí mo fẹ́ kàn ṣe wà nílé ṣe. And he want us to go against God. So he's troubling our life so we can go against God. Satan ń ṣe gbogbo nǹkan yẹn láti lọ ṣe lòdì sí Ọlọ́run ni. Tó o bá lówó lọ́wọ́, tí bàbá frustrate yẹ, tó o bá ní owó lọ́wọ́, wàá mọ̀ pé wàá lọ yíwèé. You able to change paper, you able to steal, you able to do rob 4 and 10. Hallelujah. That's why he's doing what those things. You will turn back from God. Wàá kò lẹ́yìn Ọlọ́run. Go and look at Job. Ẹ lọ wo Job. Ó jẹ́ ìyà kó lè sin Ọlọ́run ni. Kò dédé jẹ́ ìyà lọ for. He's not torturing him. He's not punishing him for fun. He's doing all those things just to turn away from God. All what he's doing in our life, mi ìrọ́mọ bí, mi ìrọ́kọ, mi ìrí kankan, is just one aim, just to turn you away from God. Hallelujah. Just to declare, "I don't want you anymore, God. You are not for me." But you must hold on to your faith and your confession before the Lord. Ó láti di ọ̀rọ̀ àti májẹ̀mú rẹ̀. Ohun tó ṣe ń ṣe nìyẹn, kò ṣe dé, kò ṣe ń pé ó ń gbádùn ẹ̀, kò gbádùn kiri, ó ń ṣe. The main aim is just to turn us away from God. Gbàgbà frustrate life ẹ̀, tó o bá rí owó yẹn, wàá lọ wá owó yẹn bomi ní ọ̀nà tí mo fẹ́ kó wà. Hallelujah. And many, many people begin to come with many advice to you. Like wife, Job wife said to him, "Curse God." And he know that's the root of many things that was passing through, those things that was passing through. Ìdí tó fi ń la nǹkan yẹn kọjá ni ìyàwó ẹ̀ gan sọ fún un pé, "Ah, bú Ọlọ́run gangan kó o sì kú náà. It's so easy. Get out of your mystery. Kúrò nínú gbogbo ìyà rẹ̀ náà." But today, power that is saying no, gbogbo agbára tó ló tì pé ìwòsàn yẹn ò ní ṣẹlẹ̀, that healing will not happen, that deliverance will not happen, pé ìtúsílẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀, pé ilẹ̀ ìlérí yẹn ní débẹ̀, gbogbo agbára tó ń sọ bẹ́ẹ̀, ní orúkọ Jésù, agbára yẹn kó tẹríba, kó tẹríba at the feet of Jesus. Let that power surrender at the feet of Jesus. Let that power surrender in the life of my children, in your marriage, in your home, in your family. Gbogbo agbára tó ló tì, gbogbo ipá tó lóun ò ní gbàsẹ̀, mi ní gbà, mi ní gbà. Gbogbo ohun tó lóun ò ní gbà, bó o fẹ́ yàda ìṣẹ́gun fún ọ, ní orúkọ Jésù, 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 gbogbo agbára náà kó tẹríba, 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 kó tẹríba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Bow every power of darkness. Gbogbo igi ló tẹríba fún afẹ́fẹ́ o. Tẹríba lórúkọ Jésù. Ó yá, tẹríba sẹ́ o, tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, ìwà àṣetì tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Óyá óyá, gbogbo igi ló tẹríba fún afẹ́fẹ́ o. Óyá, tẹríba lórúkọ Jésù. Ọwọ́ rẹ dà? Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, ẹ̀mí àṣetì, ẹ̀mí àmúbọ́ tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba nínú ayé àkọkùnrin kádàrá mi, ó tẹríba, ẹ̀mí òkùnkùn.
Ó yá, tẹríba lórúkọ Jésù. Ó yá, sọ fún Jésù, tẹríba lórúkọ gbogbo ẹ̀mí àmúbọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, tẹríba Jésù. Ó yá yìí màkàríyàbà. Ó yá, sọ fún Jésù, tẹríba. Let that spirit begin to bow lórúkọ Jésù. Tẹríba lórúkọ Jésù. Nínú ilé àwọn yìí, tẹríba. Gbogbo ogun tẹ́ gbé wá lórúkọ Jésù. Tẹríba lórúkọ gbogbo ìdààmú náà ọkàn gbogbo. Ó yá, ó yá, ó tẹríba. Every spirit of failure in any form. Ah, tẹríba lórúkọ ó nàbọ, ẹ tẹríba lórúkọ Jésù ni. Tẹríba lórúkọ ní kí gbogbo eékún kó wólẹ̀ lórúkọ Jésù. Tẹríba. Ayé àmàsíríbò. Ó yá, ó yá, ó yá, ó yá. Tẹríba lórúkọ Jésù. Orúkọ Jésù, gbogbo agbára ẹ̀kọ́ bẹ̀ sí tẹríba. Let begin to bow. Ó dá kó orí ọ̀nà lọ. You must see your way out must happen. Ó dá kí ayé yín kó rí ọ̀nà lọ. Gbogbo agbára agbára yẹn. Let that power begin to bow. That spirit of failure that hold me down. Gbogbo tó di ayé mi tó gẹ́ mọ̀nà. That block the way. That don't give that understanding to you. Tell the Lord. Gbogbo ẹ̀mí ẹ̀ kó tẹríba. Gbogbo agbára ẹ̀ kó tẹríba. Ó dandan ní sẹ́. Gbogbo igi ló ń tẹríba fún afẹ́fẹ́ o. Ní orúkọ Jésù, ẹ tẹríba lónìí. Màtẹ́rì àmàkọ́ sàtàbò. Rìpẹ̀tọ́lì àmàkàpà. Màsúntòkó rabakabo. Rìpàtẹ́lẹ́bò, let them begin to bow. Your freedom must happen. Your financial breakthrough must happen now. Ní orúkọ Jésù, gbogbo igi ló ń tẹríba fún afẹ́fẹ́. Màtẹ́rì àmàkàpàyàbà. Ó yẹ tẹríba. Gbogbo ọwọ́kọ́wọ́ ẹ tẹríba. Gbogbo agbákágbá ẹ tẹríba. Gbogbo ìṣekíṣe ẹ tẹríba. Gbogbo ògo ẹ tẹríba. Nínú ayé mi lọ́wọ́. Ọmọ náà lanu gbàdúrà. Masontoriaba. Lè prendo síkẹ́bọ̀. Ọmọ náà lanu gbàdúrà. Ẹ tẹríba. Bow, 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 bow. You spirit of failure, stagnancy and disappointment, lack and shame. Ẹ tẹríba ní orúkọ Jésù. Tẹríba lọ́wọ́. Ẹ tẹríba. Bow, bow, bow. Let those spirit begin to bow. Let those spirit begin to bow. Kí gbogbo agbára kó bẹ̀ sí tẹríba. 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 Ní orúkọ Jésù. Gbogbo ìṣe òkùnkùn yẹn kó bẹ̀ sí tẹríba. In your body, in your life, in life of your children, in your marriage. Ẹ porúkọ Jésù kó tẹríba, kó tẹríba, kó tẹríba. Begin to bow. Begin to bow in that your business. That power robbing you of that glory. That power robbing you of that blessing. Ẹ tẹríba lórúkọ Jésù. Gbogbo àyíká òkùnkùn, gbogbo ìbòjú, every veil of darkness. Somebody pray. Veil of evil. Gbogbo ìbòjú òkùnkùn tá a fi bo ayé mi, tá a fi bo ọ̀nà mi. Olúwa ká kúrò. Olúwa ká kúrò. Every veil of darkness. Gbogbo ìbòjú, veil of darkness. Gbogbo ìbòjú tí olóore ò fi rí ọ. Gbogbo ìbòjú èyí tó fi lólóore. Let God begin to remove it. Every veil of delay ní kàpàtọ́sọ́tà be removed now. Be removed now. Be removed now. Be removed now. In the name of Jesus. Be removed now. Matoya Makayawa. The veil of darkness, the veil of failure, the veil of stagnancy, the veil of disappointment, vanish away. Pare, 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 pare. Ikatadadaya. Ikondorie megerebo. Lentoria makaba. That veil disappear. In Jesus' name we pray. Tell the Lord. The Lord, Jehovah God will bless you. We said in the morning, as on pé Esau cried before the Lord, his father, "Bless me, my father." Tell Lord, the Lord should bless your life. Olúwa bùkún ọ̀nà mi. Ìwọ ìbùkún Ọlọ́run bẹ̀ sí ṣàn lórí mi. Let the blessing of God begin to overflow in your life. Ìwọ ìbùkún Ọlọ́run bẹ̀ sí ṣàn lórí mi. Let the blessing of God begin to flow in your marriage. Ìwọ ìbùkún Ọlọ́run bẹ̀ kí ṣàn ní ọ̀nà mi. Begin to pray for the blessing to begin to flow. That blessing of God, ìbùkún Ọlọ́run bẹ̀ sí ṣàn lórí mi. The blessing of God begin to flow in my life.
Ìwọ ìbùkún Ọlọ́run bẹ̀ sí ṣàánú lé mi. Olúwa, jẹ́ kí ayé mi gba ìbùkún yìí. Let my life receive the blessing. Ìwọ ayé mi, gba ìbùkún yìí. Let my life receive the blessing. Ayé àwọn ọmọ yìí gba ìbùkún yìí. Let the life of my children receive the blessing. In the name of Jesus. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà pé orúkọ Jésù, kí ayé rẹ kó gba ìbùkún yẹn. May your life be blessed. In the name of Jesus. May Jehovah God bless your life. Kí Olú Ọlọ́run Ísírẹ́lì kó bùkún ní, kó bùkún ọ̀nà yín. Kí Olú Ọlọ́run Ísírẹ́lì kó bùkún ayé yín. Let God of heaven, God of Israel to bless your life, bless your home, bless your family, bless your children. Kí Olú Ọlọ́run Ísírẹ́lì kó bùkún ọ̀nà yín. Let your life receive the blessing. No more lack, no more shame. Blessing of fruitfulness, blessing of fruitfulness, blessing of overcomer. In the name of that will not be a victim to enemy. Blessing of breakthrough and success, joy in the name of Jesus. Blessing all round. Ní gbogbo ọ̀nà ìbùkún Olúwa. Mẹ́kẹ́tẹ́lẹ́ bàdáyàbá lásòndóyàbá. Blessing of God. Ìbùkún Ọlọ́run. Ìbùkún tí ń gbé ìbùkún mi. Ìbùkún tí ń lànà fún ayé ẹni. Ìbùkún tí ń mú ayé ẹni kúrò ní ìṣẹ́. The blessing that will remove you from poverty and shame, from lack and disappointment. That blessing from above. Ìbùkún láti ọ̀run wá. Kí Olúwa kó gbélé yín lọ́wọ́. Receive the blessing of God. You are blessed and highly favored. Receive the blessing of God. You are blessed and highly favored. Receive the blessing of God. You are blessed and highly favored. Receive the blessing of God. You are blessed and highly favored. Receive the blessing of God. You are blessed and highly favored. Receive the blessing of God. Ẹ gba ìbùkún Ọlọ́run yìí. Ẹ gba ìbùkún Ọlọ́run. Èyí tí mú orí ẹni sọrí. Ẹ gba ìbùkún Ọlọ́run. Èyí tí mú ayé ẹni dára. Ẹ gba ìbùkún Ọlọ́run. Èyí tí mú iṣẹ́ ẹni dàgbà. Receive the blessing of God. Tonight, you are blessed of the Lord. Receive the blessing. Your home is blessed. Your life is blessed. Ilẹ̀ rẹ kó gba ìbùkún. Ilẹ̀ ayé rẹ kó gba ìbùkún. Let your land receive the blessing. Let it begin to multiply. Let your life be a fertile ground. Ilẹ̀ rẹ ò ní ṣámọ́. Ní orúkọ Jésù, ò ní gbélé aṣálẹ̀. Ìkàbáyàbò. You will not live in a wither land, in a barren land. Your land is blessed. Anywhere you walk, mo fi tẹ bá rìn, receive the blessing, receive the joy. Ẹ rí ìyanu Ọlọ́run. Ọlọ́run kó darapọ̀ mọ́ ayé rẹ. Let God join himself with you. Lapatoyaba and release blessing, favor in the name of Jesus. Let doors of opportunity ní orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn fún àṣeyọrí. The doors of greatness, the doors of greatness open unto you. Kó ṣílẹ̀kùn fún yín, kó ṣí fún ayé yín. Ìka your doors of promotion, your doors of fruitfulness in every area of life. Kó bẹ̀rẹ̀ sí ṣí fún yín, kó bẹ̀rẹ̀ sí ṣí fún ayé yín ní orúkọ Jésù. Kó ṣí fún ọ̀nà yín. Ẹ gba ìbùkún, ẹ gba ìwòsàn, ẹ gba ìbùkún, ẹ gba ìwòsàn. Receive the blessing. Ẹ gba ìbùkún, ẹ gba ìwòsàn. Ojú ó ti ọ̀tá ayé yín. The impossibility now that the enemy have declared that is not going to be possible. By the power of the Lord, by the grace of God, let God of heaven bring the impossibility to be possible for your life. Gbogbo ohun tí ò ṣe é ṣe mọ́, Olúwa kó parí ẹ̀. Gbogbo ohun táyọ̀ bá wọn ti dè, tó bá wọn ti tì, we they have concluded, they have finished it. In the name of Jesus, let them begin to complete it. Finish it now. Pray and begin to tell Lord, "Lord, bless my land." Olúwa, bùkún ilẹ̀ mi. Olúwa, bùkún ilẹ̀ tí mò ń tẹ̀. Bùkún ilẹ̀ yìí. You are in that land, you are in that country. Whether you are in your country, bùkún mi. The Lord blessed Isaac that the whole nation begin to fear him. Not only one person, the whole nation now begin to fear Isaac. Wọ́n á di ẹni tó ń bẹ̀rù. The nation begin to kí olè máa bẹ̀rù ẹnìkan. Ah, ẹni yìí yàtọ̀. And one thing, the Lord blessed him. Olúwa sì bùkún. And the what caused the blessing of God? Obedience to God's direction. Obedience to God's direction. Ìgbọ́ràn sí Ọlọ́run fún ìdarí. He decided to go to Egypt, and Lord told him, "Don't go to Egypt. Stay here." But when God told him to stay, at that moment it's not favorable. Ibi tọ́lọ́run ní kó dúró sí ní ibi tó wà yẹn kò ń ṣe ibi tó yẹ. Ah, kí ló dé? Ebi ń pa àwọn èèyàn bí yìí náà. Olúwa ní dúró síbẹ̀. Ó sì gbọ́. Ó sì lọ gbìn. Ó gbẹ́ kànga olómi. Ó sì gbìn.
Now the Lord multiply the seed. Now the nation, wọ́n á ra oúnjẹ lọ́wọ́ ẹ̀, wọ́n á ń gbọ́n omi lọ́wọ́ ẹ̀, wọ́n tẹ̀ tún fẹ́ gbà, wọ́n tún gba omi lọ́wọ́ ẹ̀, wọ́n gba wá ń wẹ̀ lọ́wọ́ pé, "Kí ló ń ṣe ẹ̀ náà?" Omi yẹn, àwọn ti gbà pé ìbùkún Ọlọ́run ló mú mi ẹ̀ sùn. Ó tún lọ gbẹ́ mi, omi tún wà mẹ́. Hallelujah. And the nation began to fear. Bàtà ń lè kúrò níbi ibi tó gbé, ìyẹn gbé, ìyẹn gbẹ́, ó tún lọ gbẹ́ ibòmí omi. Ẹni yàtọ̀, ẹni tó ta lé kúrò bí kan tó tún gbẹ́ bòmí tó mi tún sùn. Begin to pray. The blessing of God rests upon your life. Let God bless your land. Let God bless the land that you are walking upon. K'Olúwa kó bùkún ilẹ̀ tó ń tẹ̀. O ò gbúdọ̀ ṣílẹ̀ tẹ̀ mọ́ o. O gba ayé rẹ̀ gbúdọ̀ ṣìrìn mọ́. O ò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́. Dàdàbà wò ṣáta yádàyà. Brendo sike. Let God begin to bless your land. Pé kí Olúwa kó bùkún ilẹ̀ rẹ̀. K'Olúwa kó ṣe ilẹ̀ rẹ̀ ní ilẹ̀ ọlọ́ràá. Ó ní ilẹ̀ yìí tẹ̀dó rẹ̀ dá. The foundation is good, but it has withered. Omi korò, the water is bitter. Ó ní kí lọ mú Ọlọ́run pè ránṣẹ́ Ọlọ́run. And the Lord speak over the land. Ìránṣẹ́ Ọlọ́run ti sọ̀rọ̀ lórí ilẹ̀ náà. Ilẹ̀ náà sì gba àtúnṣe. Ilẹ̀ Jẹ́ríkò ṣá. Omi korò sẹ́. Ìkàtà yàrá sàtà. I speak to your life. Let your life receive the blessing. Ilẹ̀ tó ń tẹ̀ kó mú ìbùkún jáde fún ọ. Èso bẹ̀ ni kó fún jáde fún ọ. Ayọ̀ bẹ̀ ni kó mú jáde fún ọ. The blessing thereof, let it be your portion. The glory in it shall be your portion. The turnaround in it shall be your portion. You will not fail. You will not falter. The glory of God will shine upon you. Ìbùkún Ọlọ́run kó tàn lára rẹ̀. Ògo Olúwa kó bú jáde. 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 Kí ayé kó bẹ̀ sí mọ̀ ọ́ fún ẹni rere. Let it begin to know you for good, good things. Kí ayé kó bẹ̀ sí mọ ayé rẹ, ayé ọmọ rẹ fún orí. Wọn ní mọ̀ ọ́nú àìsàn. Wọ́n ní mọ̀ ọ́nú àṣetì. They will not know you in disappointment. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣẹlẹ̀ ayé fi dá mọ̀. What is going on in your life? Ohun táyé sì ń pè wọ́n nìyẹn tó ń ṣẹlẹ̀ sí wọn. Sister tó ti lọ́kọ yẹn, ó mọ̀, ó mọ̀. That sister that has not yet married. That's that the Bartimaeus the blind man. Bartimaeus afọ́jú, wọ́n fi nǹkan burúkú, wọ́n fi nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Gbogbo táyé fi mọ̀ ọ́, that thing that's in your life that people are using to identify you, that is not of God, that not give you joy. Ọ̀pọ̀lọpọ̀ tó bá pè é pé wọ́n kàn wọ́n lé gungun ni. Ah, ó sì rán mi létí kíní yìí. Hallelujah. Whatever thing that people have identified your life with, o tó fi máa yí ẹ, o mọ woman yẹn, àwọn ọmọ yẹn, o mọ máa yẹn, o mọ ọkọ ẹ. Whatever thing that save your life that people are using to identify you, that never give that joy to you, èyí tó fún ọ ní ayọ̀ yẹn, that never give that happiness, tó fún ẹ ní ìdùnnú yẹn, ní orúkọ Jésù, that situation of your life, come out in the name of Jesus. Ó yá, jáde bẹ́ẹ̀. Agbára kò fà ọ́ jáde. Let the power of God bring you out. Agbára kò fà ọ́ jáde. The power of God bring you out right now. Come out. Come out of that situation. Come out of that circumstances. Come out of that disappointment. It shall be well with you. Move, go from glory to glory. Go from glory to glory. Ẹ bẹ̀rẹ̀ sí lọ nínú ìbùkún sí ìbùkún. From blessing to blessing. For Nana Makosheteba, the blessing of God shall rest upon you. You will not cry in the name of Jesus. You will not cry in the name of Jesus. The Lord will give your life a new story. Olúwa yóò fún ọ ní ìtàn tuntun. The Lord will give your life a new story in this prayer that you have trust God for. Nínú àdúrà tó ti gbẹ́kẹ̀lé Ọlọ́run ní orúkọ Jésù, you will not be put to shame. The Lord will meet you at the point of your need. Olúwa yóò fún ẹ ní ẹ̀rí. I pray on that 16, that 16 that passed. I don't know that 16 in your life. It shall be well with you. I speak over your life that let joy be your portion. O ò ní gbé ayé rẹ nínú ìbànújẹ́ mọ́ o. In the name of Jesus. Gbogbo ìpinnu òkùnkùn ní ayé ẹ kọ́dún ètò parí. Ní orúkọ Jésù, every plans of enemy over your life, heaven destroyed. May you encounter God. To everyone trusting God for the fruit of your womb, all that you needed to make it happen. Gbogbo tó nílò láti jẹ́ kó ṣẹlẹ̀, ọ̀run kó gbélé lọ́wọ́. Delay over your life, over your fruitfulness is over in Jesus' name. Let the word of God come to pass in your life. God has declared, Olúwa ti fọ òun nínú ọ̀rọ̀ rẹ̀, that no one shall be barren in my house. Ní Olúwa tó gbórí rẹ sí, lórúkọ Jésù, gbogbo ẹ̀mí ẹ̀gàn jáde.
Gbogbo ẹ̀mí ẹ̀gàn jáde. The spirit of barrenness depart. Every delay in effort disappear. Your body is healed by ìwòsàn. Your body is healed. Your life is healed. You can be fruitful. Be fruitful. Be fruitful in the name of Jesus. All the children that God has given to us, gbogbo ọmọ tó Ọlọ́run ti fún wa, let the power of God rest upon them. Let the power of God rest upon them in the name of Jesus. They will live. They will live. Ọmọ rẹ yóò yè ní orúkọ Jésù. Ọmọ rẹ yóò yè. Ò ní gba kú oníkúkú. Ṣàmì dáadáa lórúkọ Jésù. Ìkàtà ò ní gba ikú oníkúkú. Ò ní ṣìrìn. Ọ̀pọ̀lọpọ̀ ló gba ikú oníkúkú láyé rẹ. You will not receive somebody's death. In the name of, ò ní gba ikú oníkúkú. Ò ní gba ikú. Ò ní gba ikú oníkúkú. Ní orúkọ Jésù ti gba ikú àwa kú. So àwọn ò gbọdọ̀ gba ikú oníkúkú o. Jésù ti kú nítorí tàwa. Jesus have been killed. Ìkàpáyà because of that you may live. Ó wà ní gba ikú oníkúkú ní orúkọ Jésù. Ò ní gba ikú oníkúkú lórúkọ Jésù. Gbogbo ikú, gbogbo àrùn lórúkọ ó dòfo. Heaven destroyed in your life. Ọ̀run tẹ̀ mọ́lẹ̀, ọ̀run tẹ̀ mọ́lẹ̀, ọ̀run tẹ̀ mọ́lẹ̀. Ò ní gba ikú oníkúkú. Àránṣẹ́ alárànṣẹ́ ò ní mú ọ. Ó ní orúkọ Jésù. Ò ní gba ikú oníkúkú ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù yí ìwọ ká. Ẹ̀jẹ̀ Jésù yí ayé rẹ ká tọmọtọmọ. The blood of Jesus cover you, cover your life, cover your life. Ayé ò ní ṣì ọ́ mú. Ṣàmẹ́lá, ayé ò ní ṣì àwa mú. Ayé ò ní ṣì àwa mú. In the name of Jesus, àní ṣìrìn. The power of God secure you, protect you. Your testimony shall be full. The testimony will continue your life. What you need tonight, the Lord will say to you, that water is covered. Omi ẹ gbàgbà, omi ẹ mú ìwòsàn wá bọ̀, ó yẹ o, ó rà àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Mo lérò pé o nígbàgbọ́ pé your prayer has been answered. I don't know whether you believe it. And I know that you begin to experience God's power. To everyone trusting God for the fruit of the womb, your womb is open. Go and be blessed in the name of Jesus. Just believe that the prayer continue. Tomorrow, the Lord you will go do great things in your life. Father, as your people are going, go with them. Ohun rẹ kó Olúwa kó bọ́ sọ̀rọ̀. Kó Olúwa kó ṣí ojú ẹ̀mí. Let God speak to you. May you be full of testimony in the name of Jesus. Go in God's blessing and return back with the great testimony. Ẹ lọ ní orí Ọlọ́run. Ẹ rí padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ayé. In Jesus' name, our Lord, we pray. Can you shout the seven hallelujah? What God has done for you. Fẹ́ kó kí hallelujah méje níbi tó wà fún torí Ọlọ́run ṣe fún ọ. Ẹ yóò tó di mímọ̀ fọ́. Hallelujah, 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 hallelujah. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni ó fún ohun tí Ọlọ́run ṣe fún ọ. Kí hallelujah yẹn. God bless you, God bless you, God bless you, God bless you. See you. God bless you. Bye bye.